Ọmọ Yorùbá, ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. A kú oríire o. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ó mà ṣe o, lẹ́yìn gbogbo awuyewuye tó ń lọ lọ́tún, tó ń lọ lọ́sì, bí àwọn agbésùmọ̀mí bọ́n ṣe wọlé tán, ṣe wọlé tán, tán ní pé ẹ fò kẹ́ nìṣó, pé àwa ti ṣe tán àti rẹ́yìn gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo àná la rí bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Kwara. Àwọn títí ìpínlẹ̀ Kwara, wọ́n ti lahùn pé Olóyè Sunday Igboho máa báṣẹ́ rẹ̀ nìṣó, a wà lẹ́yìn ẹbí ti ké. Gbogbo àná là ń rí bó ṣe ń lọ. Lọ́wọ́ yìí, ẹ yẹ ká kan sára sí Ọba Ládọjà. Ọba yẹn ò ń ṣe àwọn kọ́ ni gómìnà, ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Elédùà, wọ́n ń ṣe iṣẹ́ tó ju iṣẹ́ gómìnà lọ. Ẹgbẹ́ yín lọ́balọ́ba ṣe bẹ́ẹ̀ rí bó ṣe ń lọ. Kí èèyàn kan jáde kó jẹ́ pé ọba ni, kí ọba jáde kó ní pé ìwà ìbàjẹ́ yìí ó gbọ́dọ̀ dópin. Olúbàdàn ni wọ́n o, Olúbàdàn ni wọ́n o, kò ń ṣe pé àwọn ni president ìlú o. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Olúbàdàn àti Olóyè Sunday Igboho, wọ́n ṣẹ̀ṣẹ̀ parí meeting láìpẹ́ yìí. Lórí meeting tí wọ́n ń ṣe, àwọn kan lè ti wo fídíò yẹn fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ tí gbọ́, tẹ́ ẹ̀ tí mọ bó ṣe ń lọ. Lórí meeting tí wọ́n ṣe, Olúbàdàn wọ́n ti ṣe ìlérí pé àkọ́kọ́, Olóyè Sunday Igboho, orúkọ ẹ tó wà nínú wanted list ẹ, wọ́n máa tẹ̀ kọ́kọ́ yọ yẹn kúrò náà. Ṣé ẹ rí bí Olúwa ṣe ń ṣiṣẹ́? Pé orúkọ ẹ tó wà nínú wanted list yẹn, wọ́n máa kọ́kọ́ yọ kúrò, because àwọn tí orúkọ wọn tó yẹ kí orúkọ wọn wà nínú wanted list, orúkọ wọn ò sí ńbẹ̀. Àwọn tí ó yẹ kí ìjọba máa wá, orúkọ àwọn yẹn kò sí nínú ìwé yẹn. Ṣùgbọ́n irú èèyàn bíi tiẹ̀, ó yẹ kán máa bọ́ ẹni. Irú èèyàn bíi Olóyè Sunday Igboho, ó yẹ kán máa bọ́ ni, nítorí wípé kò ṣe ẹ̀ṣẹ̀ kankan. In fact, àwọn ìjọba gan ni wọ́n ń jẹ Olóyè Sunday Igboho ní gbèsè. Àwọn gan ló yẹ kán máa bẹ Olóyè Sunday Igboho, látàrí wípé iṣẹ́ tó yẹ kí ìjọba ṣe, òun ni Olóyè Sunday Igboho tó ń ṣe síbẹ̀. Ẹ̀tún nìkan lọ pamọ́lé. Ah, ó ti wá dójú ẹ̀ báyìí. Ká kan sára sí bàbá wa Olúbàdàn, Ọba Ládọjà. Wọ́n ti ní pé gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí o, ẹ gbàgbé, Olóyè Sunday Igboho, má worry. Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀ ṣe bàjẹ́ tó yìí, in fact, kò ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ni a fẹ́ fi lé àwọn Fúlàní pa o, gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ wà ń bẹ̀ látijọ́ ẹ̀, ṣe ń ríṣẹ́ nǹkan tá à ń béèrè fún tó yẹ kẹ́ ẹ ṣe, àwọn ẹ̀tọ́ yín tí ẹ ṣe, òun ní ẹni tó ṣẹ̀ṣẹ̀ fi jẹ ọba tó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí yìí o. Nǹkan tá à ń sọ, ariwo tá à ń parí o. Bẹ́ẹ̀ ni Ọba Ládọjà ti jẹ́wọ́ ọmọ ọkọ lẹ́yìn tí àwọn àti Olóyè Sunday Igboho tí wọ́n pàdé tán ṣe meeting. Lórí àbọ̀jáde meeting náà, òun lẹ ti ń gbọ́ yìí o. Àwọn Fúlàní, ayé yín ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ lọ báyìí. Ìdí èyí ni Olóyè Sunday Igboho fi pariwo síta pé kí ìjọba kan tiẹ̀ rọra fún òun ní opportunity yẹn. Ẹ fún Olóyè Sunday Igboho ní àǹfààní yìí kó kàn fi jáde, kó fi sọ pé òkè o, a fẹ́ lé àwọn Fúlàní pa. Ẹ kàn fún láǹfààní ẹ kó fi wọgbó, kó wọnú igbó, kó lọ lé àwọn Fúlàní. Olóyè Sunday Igboho dẹ̀ ti búra pé tí òun ò bá pa Fúlàní, kíjọba pa àwọn. Ṣe ti ríbi tí agbára yẹn tí Elédùmarè fún Olóyè Sunday Igboho ní agbára yẹn dé? Eléyìí kan ń ṣe pé a kàn fẹ́ àfẹnusọ ni o, confam lélẹ̀. Ká máa jó, ká máa yọ̀, nítorí pé Elédùmarè ti ṣe ohun ọ̀tun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú ni wọ́n ti kan sára sí Olúbàdàn tuntun wípé bàbá, ẹ máa báṣẹ́ yín lọ ǹṣó. Ṣé ẹ rí bí Elédùmarè ṣe ń ṣiṣẹ́? Nígbà tí Ọba Ládọjà tí wọ́n jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Sunday Igboho kan náà lọ́jọ́ ṣiṣẹ́ pọ̀. Ọba Ládọjà jẹ́ ẹni tó jẹ́ pé ó wà straight forward. Olóyè Sunday Igboho tí gbogbo wa mọ̀, Olóyè Sunday Igboho ò lè ṣe Àwọn kò lè ṣiṣẹ́ pẹ̀lú ẹni tí ò wà straight forward. Bẹ́ẹ̀ ni, ìdí rèé lẹ́yìn tí bàbá ọba Olúbàdàn tún padà wọlé tán, ẹ gbàgbé, Olúbàdàn ti kan sára sí, wọ́n ti pè, wọ́n ti ránṣẹ́ sí olóyè Sunday Igboho lẹ́yìn tán ṣe meeting tán. Alákọ̀ọ́kọ́, orúkọ ẹ tó wà nínú wanted list yẹn, gbàgbé, a máa yọ kúrò. Pàápàá jùlọ orílẹ̀-èdè Yorùbá, kò ní sí wàhálà mọ́. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin agbésùnmọ̀mí, ẹ kó ẹrù yín kẹ́ ẹ máa lọ. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, màá kàn rọra kà á fún yín díẹ̀ ráńpẹ́ kẹ́ lè mọ̀ wípé kò ń ṣe ṣeréṣeré. Olúwa ṣeun. Olúbàdàn of Ìbàdàn, Ọba Rashidi Ládọjà, held a closed-door meeting with Yoruba agitator Sunday Igboho in Ibadan. The monarch promised to intervene in Igboho's travel, including his status as a wanted by federal government and then frozen bank account. Now, Igboho praised Olubadan leadership and then expressed readiness to work with the government to strengthen Southwest security. Meanwhile, the Olubadan of Ibadan, Oba Rashidi Adewolu Ladoja, has held a closed-door meeting with Chief Sunday Igboho Osha at his Bodija residence in Ibadan. Well, according to a statement released by Igboho Media Office and shared with journalists on Wednesday, October 1st, the meeting was held on Monday, September 29 and lasted for about 40 minutes. The statement noted that a discussion centered on insecurity in the southwest and the rising threat posed by bandits in part of Kwara State. Monarch pledges intervention over Igboho's travel. A source at the meeting disclosed that Oba Ladoja warmly received Igboho and his supporters, assuring him of his readiness to intervene in his ongoing travail. The source said the Olubadan promised to explore avenues to address Igboho's long-standing challenges, including his declaration as wanted by federal government and the freezing of his bank account. Well, it was recalled that the administration of late President Muhammadu Buhari declared Igboho wanted in 2021 over allegations of stockpiling arms and ammunition, a charge he denied. Well, DSS raided Igboho's residence on 1st July 2021. Operatives of the Department of State Services, DSS, supported by Nigerian Army personnel, stormed Igboho's residence at Soka, Ibadan. Now, according to what we have here, the Olubadan has made it clear that henceforth, that wanted list that the Chief Sunday Igboho's name had been added, definitely we are going to revisit that issue. Chief Sunday Igboho is not a criminal. Ẹ̀yin ọmọ Yorùbá, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. A ò ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo àtẹ́lẹsẹ̀ abẹ̀nà o. Ẹni tó bá lámábọ̀ láàní dé bá kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.